Àwọn àgbà ilẹ̀ Yorùbá, àgbà ilẹ̀ Ìgbò, àgbà ilẹ̀ Ìjọ àti àwọn àgbà àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn the leaders of the South-West, South-East, South-South and the Middle Belt, èyí tí wọ́n ń pe ara wọn ní ẹgbẹ́ the Southern and Middle Belt Leaders Forum, SMBLF, wọ́n mà ti ṣe ìpàdé ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 19 nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, the 19th of June 2025, tó sì jẹ́ pé ìpàdé tó ṣe ó dá lórí ọ̀rọ̀ Nàìjíríà o, tó sì ti ránṣẹ́ sí Tinubu àti ìjọba àpapọ̀ pé kí wọ́n tètè jí gìrì sí ètò ààbò orílẹ̀-èdè, nítorí pé ìfẹ̀míṣòfò, ìjínigbé àti ìpànìyàn tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue lásìkò yìí, wọ́n ló burú jáì, kì í sì ṣe nǹkan tí ó ṣe é fẹnu sọ. Nínú ìpàdé náà, èyí tí wọ́n fi àtẹ̀jáde ẹ̀ tó ń fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, èyí táwọn àgbà ẹ̀yà náà bíi Ọba Ọládìpọ̀ Ọláìtàn, arábìnrin Bucknor Akérèlé, Ọ̀mọ̀wé Bitrus Pogu, Senator John Azuta Mbata, Ambassador Godsnow Igali, Senator Kòfowórọlá Bucknor Akérèlé àti Olóyè Nnia Nwodo tí wọ́n fi ọwọ́ sí náà sì jẹ́ kó di mọ̀ wípé wọ́n jẹ́ kó di mọ̀ wípé ètò ààbò Nàìjíríà lásìkò yìí ó ti burú kọjá sísọ. Wọ́n ní kò sí àní-àní mọ́, kí Tinubu kó rí i dájú pé òun ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀, ìyún state police. Yàtọ̀ sí eléyìí, wọ́n ní kí ọlọ́pàá ìpínlẹ̀ kó tó dé, kí gbogbo gómìnà kọ̀ọ̀kan ní Nàìjíríà kán lọ ṣe ètò ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò wọn bíi ti Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá, kán sì kó nǹkan ìjà ogun fún wọn láti lè kojú àwọn afẹ̀míṣòfò tó ń ṣọṣẹ́ káàkiri Nàìjíríà lásìkò yìí. Bákan náà ìní ẹgbẹ́ àwọn àgbà Yorùbá, Ìgbò, Ìjọ àti àárín gbùngbùn ilẹ̀ Haúsá ni wọ́n jẹ́ kó di mọ̀ wípé bí Tinubu bó ṣe tó fẹ́ ṣe ìdásílẹ̀ àwọn aṣọ́gbó, èèyàn pé tó fẹ́ kó àwọn aṣọ́gbó, tó fẹ́ kó wọn wọnú igbó, wọn ní àwọn lòdì sí o. Wọn ní kò yẹ kó jẹ́ ìjọba àpapọ̀ ni yóò máa ṣe àkóso àwọn aṣọ́gbó. Wọn ní nítorí pé àwọn kọ́ ló ní ilẹ̀ àti igbó kọ̀ọ̀kan Nàìjíríà. Wọ́n ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní ilẹ̀ àti igbó wọn, kó jẹ́ káwọn gómìnà kan yanjú ètò ààbò wọn. Báwọn gómìnà bá fẹ́ kó aṣọ́gbó sí ìpínlẹ̀ wọn, kájọ́ wà lábẹ́ àkóso wọn, tí kìí ṣe pé ìjọba àpapọ̀ ni yóò tún máa ṣe àkóso eléyìí. Tó sì ní gbogbo eléyìí ni làwọn fẹ́. Nínú ìpàdé tí wọ́n ṣe ní ìpínlẹ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Kaduna náà, òun ni àwọn èèyàn bíi Sẹ́nẹ́tọ̀ Kòfowórọlá Bucknor Akérèlé wà ń bẹ̀, Olóyè Nnia Nwodo òun náà wà ń bẹ̀, Bassey Ekefrey òun náà wà ń bẹ̀, Ọmọọba Òkè Nwadinobi òun náà wà ń bẹ̀, Olóyè Ṣọlá Ẹbíṣẹ́ni òun náà wà ń bẹ̀, Ọ̀gbẹ́ni Luka Binya òun náà wà nínú ìpàdé yìí, Ọ̀gbẹ́ni Emeka Sibeudu òun náà wà ní ìpàdé yìí àti àwọn èèyàn míì bẹ́ẹ̀.